Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV láàárọ̀ òní yìí. A máa kí yín o wípé ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ojúmọ́ ayọ̀ ló mọ́ wa lónìí, ojúmọ́ bùkún, ojúmọ́ ayọ̀. Bàbá wò ó lé ní méjì, ẹ rí i pé ó kù bí ọ̀sẹ̀ 2 kan kọ́dún yìí ó parí. Òní gangan ní ọjọ́ 18 ọdún oṣù kejìlá ọdún 2023. Eléyìí la fi ń kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV, níbi gbé ta ti ń gbé dábẹ́ ẹnu tá à ń rọ̀ bí òwe. Ẹ mọ gbogbo àwọn tá a máa ń ṣe lórí ètò yìí níbẹ̀ láti máa fún yín láwọn òròyìn eléyìí tó jẹ́ wípé ó kinú dáadáa, ó kẹ̀ẹ́nú láti lè jẹ́ kí ẹ̀yin náà kẹ́ ẹ mọ̀ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà tàbí ní gbogbo àgbáńlá ayé pátápátá. Òun náà la ṣe máa ń mú àwọn ìròyìn wá fún yín. Bàbá ti mú ìròyìn tá a mú àwọn kókó àkọ́kọ́ wá, á lọ sórí pápá láti fún yín ní ìròyìn ti eré ìdárayá. Láti bẹ̀ á wọnú ìròyìn eléyìí tó ń jáde lójoojúmọ́ ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, kẹ́ ẹ lè máa mọ bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí sí, yálà yìí tẹ́ wà nílẹ̀ yìí tàbí tẹ́ wà ní òkè òkun náà. Tẹ́ a bá wá mú ìròyìn yẹn tán wá, á wá pe àlejò wọlé lára àwọn àlejò tá a bá gbà tí wọ́n yóò máa bá wa yànnàná àwọn ìròyìn eléyìí tí a bá ti kà láàárọ̀ níyìí. Olúṣọlá Ìṣọlá ló kọ tèmi, òye lẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ arákẹ́ni mímọ̀dé méjì, ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn ni mò ń kì í wípé a kó ìpalẹ̀mọ́ ọdún àbàwà láyọ̀ àti láyè rere. Ẹ̀já jọ jẹ̀gbádùn ètò tòní.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Ọdẹ òdùn bí àjíire bí alihamdulilayi rọ́bì alamin. Ògo ní fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tá a tún rí gbà láàárọ̀ òní láti wà láàrin àwọn ènìyàn bí ọdún ṣe ń lọ yìí. Àwa la máa rẹ́yìn ọdún yìí, ọdún yìí ò ní rẹ́yìn wá láṣọ bàmí aláwùrà bí àsìkò ìpalẹ̀mọ́ ọdún, ẹ̀mí wá ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ó dá láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èyí tẹ́ni bábà ń bẹ́ẹ̀ pè mí, máa dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀ fún yín. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, àwa ń bẹ̀ o, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká jọ máa kọ́ mọ́ lùbọ́ lápá bẹ̀yẹn. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní ìwá àwa lókàn, ẹ jẹ́ ká fi tiwa gbé tìyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Owó ìdákanmọ́ lásán ni ìyẹn tó wa wò kẹsì wípé dídùn lọ́sàn-án aṣọ ìgbésẹ̀ ọlọ́gbọ́n tó yẹ kẹ́ gbé òun ní nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín yẹn. Ẹ̀yẹn láǹfààní láti kọ sílẹ̀ kẹgbàbẹ̀ kàn sí wa, ẹ̀kẹ́sì rí pé ẹ máa dúpẹ́ lọ́wọ́ wa nígbẹ̀yìngbẹ̀yìn. Ó yá, ẹ jẹ́ ká bọ́ sójú agbami ètò gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ ti mọ bí a ti máa ń ṣe wípé láti orí pápá BGI TV láti máa ń kọ́kọ́ fún yín láwọn kókó ìròyìn yẹn ká tó wọnú ẹ̀ lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lẹ́yìn àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀. Wọn nílé láti ń kẹ́sọ̀ọ́ ròde. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars wọ́n sì dúró sí ipò tí wọ́n wà lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà? Kí ni wọ́n bá débẹ̀? Àwọn wo ló wà ní iwájú wọn? Àwọn wo ló wà lẹ́yìn wọn? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Victor Boniface, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó mà tuntun mú àkọsílẹ̀ góòlù rẹ̀, ó ti mú dé ìpele báwo? Ẹ máa gbọ́ láàárọ̀ ní. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú nígbà tí mo á sọ di mímọ̀ fún yín pé ẹ wò ó, ìfarapa ní ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wọ́n gbé bọ̀ lánàá o nígbà tí wọ́n jáwé olúborí. Agbábọ́ọ̀lù wo gan ló gbé Ìfarapa yìí, ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ẹni tí ń ṣe akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ kan wáyé lánàá láàrin ikọ̀ Liverpool àti Manchester United. Bí tọ̀hún ṣe ń sọ̀rọ̀ ní ti eléyìí náà sọ̀rọ̀. Erik ten Hag ó sọ̀rọ̀, ó gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù méjì kan. Ta ni wọ́n jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Champions League, èní ni ìyíkoto náà yóò máa wáyé o láti mọ àwọn ikọ̀ tí wọ́n fẹ́ kojú ara wọn ní ìpele round of 16 ní èní ní aago 12. Bó bá ṣe ń lọ làá máa láǹfààní láti mú fún yín. Gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́tún lọ́sì ni wọ́n jẹyọ lánàá àti sí èní. Gbogbo ẹ̀ la máa láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín nípa ti àbájáde wọn. Mourinho tọrọ àforíjì o, lọ́wọ́ ta ni? Kí ló dé tó ṣe tọrọ àforíjì? Gbogbo ẹ̀ la máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Xavi náà ó sọ di mímọ̀ pé ǹjẹ́jẹ́ mọ̀ wípé àwa ni ikọ̀ agbábọ́ọ̀lù tí ò dájú ní sáà tá a wà yìí. Kí ló mú kó sọ bẹ́ẹ̀? Ẹ wò, gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́ lórí pápá BGI TV láàárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Ó dá látòrí pápá níbi tí a ti lọ gbọ́ àwọn kókó eléyìí tí a máa bẹ̀rẹ̀ sí ní pẹ̀kẹ́lù ní orí pápá náà wọ́n. Ẹ jẹ́ ká wọnú pápá ìròyìn lọ láàárọ̀ òní yìí. Nínú àwọn ìwé ìròyìn olójoojúmọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn ìròyìn tó jáde ń bẹ̀ láàárọ̀ òní yìí. Ó dá nínú ìwé ìròyìn Vanguard, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kano. Ẹ má gbàgbé wípé awuyewuye eléyìí tó ti ń lọ lábẹ́lẹ̀, ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti wá sọ̀rọ̀ sókè pé àwọn ò tọwọ́ bọ̀wé àdéhùn kankan pẹ̀lú ẹgbẹ́ òṣèlú NNPP. Kí ló mú wọn tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Ẹ má gbàgbé o wípé ilé ẹjọ́ ó ti ń dájọ́ pé kí àwọn kan gbé agbára lẹ̀, kí wọ́n gbé agbára fẹ́nìkan. Bẹ́ẹ̀ náà ni ilé ẹjọ́ kan sọ wípé kí kan kó má gbé agbára lẹ̀ sílẹ̀ fún ẹnìkan ní ìpínlẹ̀ Kano. Ó di inú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ níyè. Bákan náà, nínú ìwé ìròyìn Punch, wọ́n mà ti sọ̀rọ̀ jáde. Kí ni wọ́n tún sọ? Wọ́n ní wípé bàbá ń jẹ́ kí àwọn ẹlẹ́wọ̀n lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tàbá ń jẹ́ kí àwọn náà máa ṣiṣẹ́ lóòrèkóòrè, wọ́n ní wípé yóò máa díwọ́ gbogbo àwọn owó tí wọ́n ń ná lórí àwọn ẹlẹ́wọ̀n, yóò máa díwọ́ rẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀. Nínú ìwé ìròyìn Punch òun ló gbé jáde láàárọ̀ níyẹn. Adeleke, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ó tún ti sọ̀rọ̀ jáde ò nínú ìwé ìròyìn Punch náà. Ó ní ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ó ní mi ò fojú bọ̀rọ̀ sílẹ̀ o, nítorí ojú bọ̀rọ̀ kò gbọmọ lọ́wọ́ èkùrọ́. Èmi ò fojú bọ̀rọ̀ sílẹ̀ fún ìwà àjẹbánu. Gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun òun náà ni ó sọ bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Daily Trust, nínú làásìgbò eléyìí tí ń bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Rivers yùn láàrin àwọn tí wọ́n jẹ́ olóòótọ́ sí Wike àti gómìnà eléyìí tí ń bẹ lórí àléfà Siminalayi Fubara, òun náà ni òrèlè náà máa tún ti jáde o. Bí ìgbà tó jẹ́ wípé ìròyìn ayọ̀ nínú àwọn làásìgbò tí ń ṣẹlẹ̀ ni o, nítorí wípé ẹgbẹ́ òṣèlú Labour Party àti adíje dupò rẹ̀ sí ipò gómìnà ti sọ wípé àwọn ti jáwọ́ nínú ẹ̀pọ̀n tí ó yọ o, àwọn ti dá mi lákaná nítorí ẹ̀ o, àwọn ti fi ẹgbẹ́ òṣèlú PDP àti gómìnà ìpínlẹ̀ ọ̀hún Siminalayi Fubara wípé wọ́n ti fi wọ́n lẹ̀, àwọn ò bá wọn ṣẹjọ́ mọ́ lórí ètò ìdìbò, wípé àwọn ò bá wọn ṣẹjọ́ mọ́. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí, gbajúgbajà olùṣọ́ àgùntàn Ọlọ́run tí ìjọ Rìdíìmù tí gbogbo èèyàn mọ̀ sí Àlùfáà Adébóyè, ìyẹn Àlùfáà Adébóyè, òun lọ́mà ti sọ̀rọ̀. Wọ́n ti sọ̀rọ̀ lórí kábíyèsí, ìyẹn olùṣọ́ àgùntàn kan tó jẹ ọba ní ìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́. Adébóyè ti padà sọ̀rọ̀ jáde o lórí bí wọ́n ṣe dákẹ́ láti ọjọ́ yìí wá. Kí ni bàbá sọ o? Ìyẹn Adébóyè tí wọ́n jẹ́ olùṣọ́ àgùntàn àgbà nínú ìjọ Rìdíìmù. Ìwé ìròyìn Daily Trust ló gbé jáde ní àárọ̀ òní yìí. Ẹgbẹ́ òṣèlú alátakò ní ìpínlẹ̀ Ògùn, ẹgbẹ́ òṣèlú PDP, àwọn náà ti sọ̀rọ̀ sókè o. Wọ́n ní ẹ wò ó, ní ìṣèjọba tó dáa bó ti ń wù kó mọ̀. Kí ló dé tí wọ́n fi sọ bẹ́ẹ̀, tí wọ́n tẹ̀ fi tàbùkù bá ẹgbẹ́ òṣèlú APC eléyìí tí ń bẹ lórí àléfà ní ìpínlẹ̀ Ògùn? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di inú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyì. Nínú ìwé ìròyìn The Nation, inú ìwé ìròyìn The Nation, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ wá gbọ́ ròyìn ayọ̀ o. Iléeṣẹ́ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀-èdè wa Nàìjíríà, NNPCL, wọ́n mà tún ti sọ̀rọ̀. Wọ́n ní ṣẹ́ẹ́bí ilé ìfọpo eléyìí tó wà ní Port Harcourt yẹn, ó ti ṣetán lóṣù yìí o láti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ o. Èmi kọ́ mo sọ o, ẹgbẹ́ iléeṣẹ́ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NNPCL, àwọn náà ni wọ́n sọ jáde ní àárọ̀ ní ká máa gbàjó ká máa yọ̀ náà ní látàrí wípé ilé ìtọ́ni oyè ò bẹ̀rẹ̀ ṣẹ́ ní oṣù tá a wà yìí. Bákan náà, ìròyìn eléyìí náà ni ó bani nínú jẹ́ púpọ̀ nítorí pé wọ́n sọ wípé àrùn onígbá méjì òun náà ni ó bẹ́ sílẹ̀ ní agbègbè kan ní ìpínlẹ̀ Taraba, eléyìí tó sì fi mú kí àwọn èèyàn 6 kí wọ́n jọ lọ́hùn nípè, 50 àwọn èèyàn tí wọ́n ti wà ní ilé ìwòsàn báyìí. Ẹ wo àwọn ìròyìn yìí lọ́lọ́kan òjọ̀kan ìjèjì, ìròyìn pọ́nlẹ̀ láàárọ̀ níyì. Bí àsìkò bá ṣe gbà wá tó, òun náà la ṣe mú ìròyìn yẹn wá fún yín láàárọ̀ ni. Ẹ ṣáà má kú ọbẹ̀. Bàbá lọ sókè lọ́hùn tá a padà dé ìyẹn táwa náà tá a lọ ṣẹ́mi mu àgbàbẹ̀ àgborí pápá, bàbá kúrò lórí pápá, àwọnú pápá ìròyìn lọ. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, à ń lọ kábọ̀ náà.
Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí abala tá a pè ní látòrí pápá BGI TV. Kí la ń ṣe ń bí? Àlóhùn méjì tá à ń ṣe ń bí, ìròyìn eré ìdárayá la máa mú wá sí etí ìgbọ̀nyín láti máa fi gbé yín tíràbàyè kàdé tó máa ṣàlàyé ẹ̀ fún yín nọ́mánọ́má gẹ́gẹ́ bí ó ti ṣe ń lọ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti àwọn oríṣiríṣi eré ìdárayá mìíràn. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kí n tún máa ṣe bẹ́ẹ̀ kí n máa já sílẹ̀ bí àpò ẹ̀wà fún yín láàárọ̀ òní. Ṣe ti ṣeré ìdárayá láàárọ̀ yìí? Mo máa ń tẹnu mọ́ ṣíṣe eré ìdárayá lóòrèkóòrè a máa ṣe àgọ́ ara yín láǹfààní tí ó pọ̀ púpọ̀ púpọ̀. Ojú ni mí, omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ torí àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débí tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn ń pè mí. Èyí tẹ́ni bàbá bẹ́ẹ̀ pè mí, máa dá yín lóhùn. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má jẹ́ ká dá yín lágara ọ̀rọ̀ láàárọ̀ òní. Ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe wípé ilé la ti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde lọ sí ilẹ̀ òkèrè. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà níbi tí a ti máa ṣe bẹ́ẹ̀ mẹ́nu bà ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ọ̀dọ́ wa níbí lórílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n fìdí rẹmi lánàá sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars nígbà tí wọ́n kojú ara wọn. Ìfẹsẹ̀wọnsẹ̀ yóò padà yọrí sí àmì ayò 2-1, ṣùgbọ́n eléyìí kò tú irun kan lára ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars látàrí pé àwọn ló wà lókè téńté tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n bí wọ́n ṣe jẹgba lánàá yìí, ìyẹn ò ní pé kí wọ́n já wálẹ̀ o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn náà ló sì wà ní nọ́mbà 1 ní ìtumọ̀ ipò kíní lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló ṣe rí. Bákan náà, ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó wáyé lánàá tí àwọn ilé náà wọ́n fìdí rẹmi, àwọn ní ti ikọ̀ Doma United, wọ́n pàdánù fún ìgbà àkọ́kọ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́sàn-án tí wọ́n ti gbá sẹ́yìn. Wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Lobi Stars pẹ̀lú àmì ayò 2-1. Solomon Agangbo òun ló ṣe bẹ́ẹ̀ àti Suleiman Mojeriola, àwọn ni wọ́n gbá bọ́ọ̀lù yẹn wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Lobi Stars tí wọ́n fi jáwé olúborí ní àná. Báyìí làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wá wáyé o nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NPFL. Àwọn àbájáde wọn bí wọ́n ṣe lọ rèé. Abia Warriors wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-2 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Shooting Stars. Tẹ̀lé wọn náà ní ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Rangers àti Sporting Lagos. Ikọ̀ agbábọ́ọ̀lù Rangers wọ́n fi àgbà hàn Sporting Lagos pẹ̀lú àmì ayò 2-0. Heartland pẹ̀lú Akwa United wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n jọ mú nǹkan lẹ̀ lánàá, ṣùgbọ́n Heartland àwọn ni wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0. Kwara United àti Tornadoes 0-0 làwọn gbá lánàá. Lobi Stars, mo sọ fún yín pé wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na Doma United pẹ̀lú àmì ayò 2-0. Plateau United, eléyìí ga púpọ̀ o, wọ́n kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayelsa United nígbà tí wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 5-1. Ìyẹn yọrí sí Sunshine Stars àti Gombe United, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n gbá lánàá láti rí i pé àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n dúró síbi tó ṣe pàtàkì lórí ìdíje líìgì, ìyẹn tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká fi bẹ̀lẹ̀ ká lọ sí ilẹ̀ òkèèrè, ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà láti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Victor Boniface, bó ṣe ń dábí ẹdun rọ̀ bí òwe ní orílẹ̀-èdè Germany. Victor Boniface, ǹjẹ́ jẹ́ mọ̀ pé lánàá òun náà wà lára àwọn agbábọ́ọ̀lù tó gbá bọ́ọ̀lù wọlé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Eintracht Frankfurt ní àná. Ẹ wá gbọ́ o, agbábọ́ọ̀lù yìí, ẹni ọdún 22, òun ló ṣe bẹ́ẹ̀ ló mi àwọn tiẹ̀ ní ìṣẹ́jú 14 tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ń lọ lọ́wọ́lọ́wọ́. Bákan náà, àwọn akẹgbẹ́ rẹ̀ méjì náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n mi àwọn lánàá. Ṣùgbọ́n èyí tó wá kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n òun ní ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wa, ìyẹn Victor Boniface. Àkọsílẹ̀ tí wàá fi lélẹ̀ wípé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 15 tó ti láǹfààní láti gbá ní orílẹ̀-èdè Germany, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti mi àwọn fún ìgbà mẹ́sàn-án, ó ti gbá góòlù mẹ́sàn-án wọlé gẹ́gẹ́ bí àkọsílẹ̀ yẹn ti ṣe fi hàn bẹ́ẹ̀. Xabi Alonso ni ó ti wá ló jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn. Tí ẹ bá mọ̀, ẹ tètè ya mọ̀ báyìí. Òun àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen ni wọ́n sì wà ní òkè téńté orí tábìlì ìdíje German Bundesliga lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 14 tí wọ́n ti láǹfààní láti gbá sẹ́yìn. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ yẹn. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Spain? Xavi Hernandez ó sọ̀rọ̀, ó bu ẹnu àtẹ́ lu àwọn agbábọ́ọ̀lù rẹ̀ nígbà tí wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kan kojú ikọ̀ agbábọ́ọ̀lù Valencia. Wọ́n wá yọrí ẹ̀ sí ẹyọ kọ̀ọ̀kan. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ ní Xavi Hernandez ó wá ṣe bẹ́ẹ̀, ó bu ẹnu àtẹ́ lu àwọn agbábọ́ọ̀lù wípé àǹfààní tó pọ̀ lẹ́rí tẹ́lẹ̀ fi pa máàṣì yẹn pátápátá, tẹ́lẹ̀ fi jáwé olúborí, ṣùgbọ́n kàkà kẹ́ gbá wọlé, ẹ̀kàn gbá dànù ni. Torí náà lòun ṣe sọ gbogbo ọ̀rọ̀ yìí pé tẹ́ bá wo sáà yìí, àwa la worst jù, àwa la gbá nǹkan tó da, torí gbogbo àwọn àǹfààní tá à ń rí yìí, a kàn ń gbá dànù, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ó wá pàgì ìkìlọ̀ fáwọn agbábọ́ọ̀lù rẹ̀ pé ẹ wò ó, ó níbi tá a dé dúró yìí, ẹ má rò pé bá a ṣe fi ẹ̀yìn sí náà la ṣe máa bá ọjọ́ iwájú o. Ẹ jẹ́ ká jáwé sóbì ká lè máa ṣe àṣeyọrí dáadáa. Ẹ dẹ̀ má gbàgbé pé wọ́n ti fẹ́ máa ṣe bẹ́ẹ̀ finá mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti akọ́nimọ̀ọ́gbá wọn Xavi Hernandez látàrí bí wọ́n ṣe ń ṣe ségesège lásìkò yìí tí wọ́n rí nǹkan mú bọ̀ níbi gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti gbá sẹ́yìn. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ ti Xavi. Bó bá ṣe ń lọ, màá máa mú wá sí etí ìgbọ́yín. Lánàá, kò jẹ́ tuntun mọ́ o ipe ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal, ṣùgbọ́n wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-1. Lánàá yẹn ni agbábọ́ọ̀lù wọn tó máa ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn tí àwọn eléyìí ń pè ní defender, ìyẹn David Alaba, ni wọ́n ti sọ di mímọ̀ wípé òun náà ó ti gbé ìfarapa. Ìfarapa yìí ló sì ṣeé ṣe kó máa la iṣẹ́ abẹ lọ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde. Ẹ má gbàgbé pé agbábọ́ọ̀lù yìí ló ṣẹ̀ṣẹ̀ padà dé láti ibi ìfarapa kan tí ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣáájú nínú ọdún tí a wà yìí. Ṣùgbọ́n àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọ̀dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni pé agbábọ́ọ̀lù yìí ó ti ní ìfarapa, ìfarapa yìí á sì máa la iṣẹ́ abẹ lọ sí láàrin ọjọ́ mélòó kan sígbà tí a wà yìí. Bó bá ṣe ń lọ, èmi á máa fi tó yín létí nípa ti David Alaba tó gbé injury, tó ní ìfarapa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ti kojú Villarreal lánàá tí wọ́n fi jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-1. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápàbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká gbéra, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè England. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè England? Ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára wáyé lánàá láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti Manchester United, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool wọn ò gbà fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Manchester United náà rèé, àwọn náà gbà fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool nígbà tí ìbáṣepọ̀ láàrin Raphael Varane àti Johnny Evans Àárín wọn lánàá yẹn ó dí gan tí wọ́n fi fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool láti ráyè mi àwọn lọ́dọ̀ wọn lánàá. Eléyìí ló wá mú kí akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Erik ten Hag, máa kọ orin yìí fún àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn méjèèjì yìí, Raphael Varane, wípé ó ṣe gudugudu méje yàyà mẹ́fà pẹ̀lú ìbáṣepọ̀ tó wà láàrin rẹ̀ àti Jonny Evans ní àná yìí. Ẹ má gbàgbé pé ọ̀mì òdo-òdo ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn padà yọrí sí. Erik ten Hag ó gbóṣùbà, ó ní àwọn agbábọ́ọ̀lù mi, yàtọ̀ sáwọn méjì tí mo dárúkọ yìí, wọ́n ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Mo dẹ̀ mọ̀ pé bá a ṣe máa ṣe lọ títí lélẹ́yìí, ṣùgbọ́n kò ní máa dàbí pé a máa gbọ́ òdo òdo lọ, a máa jáwé olúborí. Òun ni Erik ten Hag fi ṣe àwàdà lánàá nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Jose Mourinho. Kí ni Jose Mourinho sọ lánàá? Ni wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Italy níbi ìdíje líìgì Italian Serie A. Ẹni tí ó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma, ìyẹn Jose Mourinho, ló ti wá sọ di mímọ̀ wípé òun tọrọ àforíjì lọ́wọ́ agbábọ́ọ̀lù rẹ̀ kan tí òun ṣe pàṣípààrọ̀ rẹ̀ nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ń lọ lọ́wọ́lọ́wọ́. Ó ní kó má bínú, wípé òun mọ̀ pé òun ṣe dáadáa, ṣùgbọ́n òun ò ní option láti rí i pé òun lè mú dúró níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ṣùgbọ́n ó nítumọ̀ bí mo ṣe yọ ẹ́ kúrò ńbẹ̀. Ó wá rí i pé ojú agbábọ́ọ̀lù yìí, ojú ẹ̀ fàrọ sí òun, inú ẹ̀ kò dùn ní Jose Mourinho fi wá jáde wípé, "I wanna apologize to Renato Sanches," agbábọ́ọ̀lù tó pààrọ̀ yẹn lẹ́yìn ìṣẹ́jú 18 tó pààrọ̀ agbábọ́ọ̀lù yìí. Ó dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó ní, "Má bínú, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé o ṣe dáadáa lánàá yẹn, ṣùgbọ́n bí mo ṣe yọ, ó yé mi, èmi náà ló yé, má bínú, jèbùrẹ́ kó fi ṣoṣùn kó fi para." Ìyẹn ni ọ̀rọ̀ tí Jose Mourinho tó fi léde fún agbábọ́ọ̀lù ẹ̀ Sancho lánàá nígbà tí wọ́n padà jẹgba. Ẹ wo, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé lónìí ni o, kò ní dọ̀la. Gbogbo èèyàn ló ti ń fi ojú sọ́nà wípé báwo ló ṣe máa jẹ́ lónìí èyí kò tó UEFA Champions League. Ẹ wò ó, ẹ mọ̀ pé gbogbo àwọn agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti dúró sẹpẹ́sẹpẹ́ láti mọ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ kojú. Ẹ má gbàgbé pé ẹni tí ife ẹ̀yẹ náà wà lọ́wọ́ ẹ̀ báyìí báyìí, òun náà ní Manchester City. Àwọn náà sì mọ̀ wípé láti gbà á lẹ́lẹ́kejì, àwọn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, àwọn gbọ́dọ̀ fakọyọ dáadáa ní sáà yìí. Bákan náà, ẹ má gbàgbé pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù méjì tí wọ́n wá láti orílẹ̀-èdè kan náà, wọn kò lè kojú ara wọn nígbà tí wọ́n bá ṣe èyí kòtò yìí tán. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, àwọn náà ń fi ojú sọ́nà wípé ta la fẹ́ kojú báyìí. Real Madrid fojú sọ́nà, Bayern Munich fojú sọ́nà, Barcelona fojú sọ́nà. Ẹ jẹ́ ká wò ó, ní aago 12 òní ni wọ́n máa ṣe èyí kòtò yẹn. Àwa sì láǹfààní láti kà fún yín nínú àwọn ìròyìn wa tí a bá mú wá sí etí ìgbọ̀nyín ní òní. Ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀, ká máa wò bí ó ṣe máa bá jáde lẹ́yìn tí wọ́n bá parí èyí kòtò yẹn. Ó yá, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, báwo ni wọ́n ṣe wáyé sí níbi ìdíje Spanish La Liga àti àwọn ìdíje mìíràn tí a mọ̀ wípé wọ́n ti láǹfààní láti wáyé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìdíje Spanish La Liga. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún yín, ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, wọ́n jáwé olúborí ní àná gẹ́gẹ́ bí a ti ṣe ríkà. Bákan náà, Almeria wọ́n gbá 0-0 pẹ̀lú Mallorca. Real Sociedad wọ́n gbá 0-0 pẹ̀lú Betis. Las Palmas wọ́n gbá àmì ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú Cadiz. Real Madrid wọ́n gbá àmì ayò 4-1 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal. Ó yá, ẹ jẹ́ ká lọ sí inú ìdíje France Ligue 1. Kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Brest ó jáwé olúborí pẹ̀lú 2-0 ló fi na Nice. Lorient wọ́n gbélé fọ̀rùn 2-1 ló jẹ lọ́wọ́ Strasbourg. Metz wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbélé fọ̀rùn bákan náà sọ Montpellier, 1-0 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yọrí sí. Toulouse àti Rennes, 0-0 ló gbá. Marseille àti ikọ̀ agbábọ́ọ̀lù Clermont, 2-1 ni wọ́n gbá, Marseille ló jáwé olúborí. Lille àti PSG.
Kylian Mbappe ó score lánàá, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn àwọn aráàbí yìí wọ́n padà jẹun ojú wọn ní ìṣẹ́jú kí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kó parí. 1-1 ló padà yọrí sí. Orílẹ̀-èdè Italy, kí ló ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Italy? Milan 3-0 ni wọ́n fi jáwé olúborí nígbà tí wọ́n na Monza. Bákan náà, Fiorentina wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0 nígbà tí wọ́n na Verona. Udinese wọ́n gbá àmì ayò 2-2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Sassuolo tí wọ́n kojú lánàá. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè England. Báwo làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe yọrí sí ní àná? Arsenal wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na Brighton pẹ̀lú àmì ayò 2-0. Brentford wọ́n gbélé fọ́n rọ̀. Aston Villa náà wọ́n mọ́lé nígbà tí wọ́n nà wọ́n pẹ̀lú àmì 2-0. West Ham wọ́n fakọyọ, wọ́n na Wolves pẹ̀lú àmì ayò 3-0. Liverpool àti Manchester United, 0-0 ni wọ́n gbá. Lórí tábìlì ìdíje líìgì English Premier League, báwo ló ṣe lọ níbẹ̀? Arsenal ló ṣe wà lókè téńté pẹ̀lú 39 points. Liverpool tẹ̀lé wọn pẹ̀lú 38 points. Aston Villa pẹ̀lú 38 points ní third position. Manchester City àwọn náà wà ní fourth position pẹ̀lú 34 points. Ẹ̀ǹbí lérè, níbo ni Chelsea wà? Wọ́n wà ní 10 points pẹ̀lú 22 points. Lórílẹ̀‐èdè La Liga, àwọn wo ló ń lé téńté ń bẹ̀? Real Madrid wọ́n ń lé téńté, wọ́n wà lórí tábìlì pẹ̀lú 42 points. Girona ń tẹ̀lé wọn lẹ́yìn pẹ̀lú 41 points. Barcelona wọ́n wà ní ipò kẹta pẹ̀lú 35 points. Atletico Madrid wọ́n wà ní ipò kẹrin pẹ̀lú 34 points. Italian Serie A, Inter ló wà ní òkè téńté pẹ̀lú 41 points. Juventus ń tẹ̀lé wọn lẹ́yìn pẹ̀lú 37 points. AC Milan wọ́n wà ní 32 points ní ipò kẹta. Bologna wọ́n wà ní 28 points pẹ̀lú ipò kẹrin tí wọ́n wà. Ní German Bundesliga, a sọ fún yín pé Bayer Leverkusen àwọn náà ló ṣì wà ní òkè téńté pẹ̀lú 39 points. FC Bayern Munich ń tẹ̀lé wọn pẹ̀lú 35 points. RB Leipzig ń tẹ̀lé wọn lẹ́yìn ní ipò kẹta pẹ̀lú 32 points. Báyìí ìyẹn ṣe rí nínú ìdíje German Bundesliga, èyí tá a fi máa ká díẹ̀ nílẹ̀ ní àárọ̀ òní látọ̀dọ̀ pápá BGI TV. Òun náà ní bí tébù ṣe rí nínú ìdíje France Ligue 1. Báwo ló ṣe lọ bẹ́ẹ̀? PSG àwọn náà ló ṣì wà ní ipò kíní o pẹ̀lú 37 points. Bákan náà ni Nice wà lẹ́yìn wọn pẹ̀lú 32 points. Ikọ̀ agbábọ́ọ̀lù AS Monaco àwọn náà wà ní third point pẹ̀lú, wọ́n wà ní third position pẹ̀lú 30 points. Lille àwọn náà wà ní fourth position pẹ̀lú 28 points. Bó ṣe lọ rèé, ẹ jẹ́ ká wò ó. Èmi mọ̀ pé dájúdájú tí a bá tó láǹfààní, tí wọ́n bá láǹfààní láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kan lópin ọ̀sẹ̀ yìí, tébù yẹn ó ṣeéṣe kó ṣe kíni, kó tún yí padà gẹ́gẹ́ bí a ti ṣe kà á sí etí ìgbọ̀nyín lénìí. Ẹ kú ojú lọ́nà, bó bá ṣe yí padà, bí ó sì yí padà, a máa jábọ̀ gbogbo ẹ̀ fún yín. Ẹ má gbàgbé o, ìyíkoto UEFA Champions League ó máa wáyé lénìí. Ẹ kú ojú lọ́nà, á kà gbogbo ẹ̀ sí yín létí bí wọ́n bá ṣe kojú ara wọn. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ ní adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wo ní bàjẹ́ níbí làá rí mọ́ látòrí pápá BGI TV. Ẹ má gbàgbé wípé ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú olómi ọgbọ́n. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi, fẹlẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n torí yẹn kò pín síbì kan. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ire o, ire kàbìtì.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún náà lè ti gbọ́ látẹnu kábíyèsí ọba ládéhùn náà ni wípé kẹ́ máa wo ìkànnì BGI TV, níbẹ̀ láti máa fún yín ní àwọn ìròyìn tó jẹ́ ojúlówó ìròyìn ní tòótọ́, eléyìí tó kúnná dáadáa. Ẹ rí wípé láàárọ̀ òní yìí, tẹ́ bá ń gbọ́ pé wọ́n dáṣọ àrán ìròyìn, aṣọ àrán ìròyìn mo dá, mo dé fìlà ìròyìn, fìlà ìròyìn mo dá. Ẹ jẹ́ gbéra sọ ní ìsinyìí ká wọnú àwọn òwe ìròyìn eléyìí tó jáde lójúmọ́ lẹ́wà láàárọ̀ ọjọ́ òní yìí. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà lókè òkun, ó jẹ́ ìjẹ́ wa máa já yín sí o. Ibi tọ́nà kọ́kọ́ fẹ́ gbé mi gbà ó di ìpínlẹ̀ Kano. Tẹ́ ò bá gbàgbé, nínú ètò ìdìbò eléyìí tó wáyé lọ́dún 2023, eléyìí tá a dì yìí, ìyẹn ní sí ipò gómìnà ní ìpínlẹ̀ Kano, ìyẹn ní oṣù kẹta ọdún 2023, níbi tí wọ́n ti kéde ẹgbẹ́ òṣèlú NNPP, ìyẹn ẹgbẹ́ òṣèlú tí Rabiu Kwankwaso tó díje dupò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, wípé òun ló jáwé olúborí. Ẹ má sì gbàgbé pé Kwankwaso yìí ó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano rí. Láti ìgbà yìí, òun náà ní hílàhílo ló mà ti ń bẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Kano. Kódà débi wípé wọ́n wọ́ra wọn turuturu lọ sílé ẹjọ́, láti ilé ẹjọ́ tó ń gba wuyewuye àbájáde ìsìbò lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, láti ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lọ sí ilé ẹjọ́ gíga tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún Supreme Court, láàrin ẹgbẹ́ òṣèlú NNPP àti ẹgbẹ́ òṣèlú APC. Ní báyìí, àwọn awuyewuye ọ̀rọ̀ kan, rùnrùn ọ̀rọ̀ kan, wọn ló ti ń yọ ńlẹ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti ń wà nínú ìwé àdéhùn pẹ̀lú ẹgbẹ́ òṣèlú NNPP. Tọ́ wọ́n náà wọn ò sí nínú ìwé àdéhùn. Ó yá, ẹ̀já jọ lọ nínú ìwé ìròyìn. Ìwé ìròyìn wo nù? Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní, òun náà ní ẹgbẹ́ òṣèlú APC ti sọ wípé ẹ̀dá padà owó bàbá Ìjẹ̀bú àwọn òjẹ́ sọ́bẹ̀ wípé a ti wọnú ìwé àdéhùn kan pẹ̀lú ẹgbẹ́ òṣèlú NNPP lórí ipò gómìnà àti lórí wípé ètò ìdìbò gómìnà. Alhaji Abdullahi Abbas, ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún, òun ló máa sọ̀rọ̀ jáde o ní lọ́jọ́ ní ọjọ́ Àìkú Sunday àná nílùú Àbújá. Ó ní ẹ wò ó, ẹgbọ́ o, ìròyìn ẹlẹ́jẹ̀ ni wípé ẹgbẹ́ òṣèlú NNPP wọ́n ti lọ pàdé àpòpọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lọ́nà àti lè jẹ́ wípé kí wọ́n dá ẹjọ́ náà kí ó jẹ́ kó fìsí apọ̀dọ̀ wọn NNPP. Nígbà tó bá wá fìsí apọ̀dọ̀ wọn NNPP tán, ẹni tó wà nípò gómìnà ní NNPP yìí tí wọ́n sọ pé ó wọlé yìí, wípé yóò wá sọ wípé òun fẹ́ padà di ẹgbẹ́ òṣèlú APC nígbà tó bá ti wà lórí àléfà tán. Wọ́n ní ẹ wo, irú ìpàdé báyìí kò wáyé o, ìròyìn ẹlẹ́kẹ̀ ni, ìròyìn tó tẹ̀ ní gbòǹgbò ni. Kódà àwọn ní ìgbàgbọ́ wípé àwọn máa tẹ̀lé òfin bó ti tọ́ àti bó ti yẹ ni, àwọn ò sì ní lọ kọ́lu kọ́ nínú. Ẹ mọ̀ wípé sọ́ọ́bà yìí là ń rí o, ajé ní múni pẹ́kọ̀rọ̀ o. Wọ́n ní àìtẹ́yìnká òun náà là á fọwọ́ bò ó, béèyàn bá tẹ́yìnká èèyàn mà sì ní fọwọ́ bò ó, nítorí pé a mọ̀ wípé ó dá wa lójú ni ẹgbẹ́ òṣèlú APC àwọn ò tọwọ́ bọ ìwé àdéhùn kankan wípé báyò báyò kàṣà o. Àmọ́ ẹ má gbàgbé, wọn ní Abbas ló fi ìdùnnú rẹ̀ wọ́n wípé ẹgbẹ́ òṣèlú APC òun náà ni yóò tún jáwé olúborí nígbà tí wọ́n bá gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ tó ga jù pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, nítorí pé àwọn ní ẹ̀rí eléyìí tó fìdí múlẹ̀, eléyìí tó dúró dáadáa láti lè jáwé olúborí. Ó ní ẹ wò ó, láti ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye àbájáde èsì ìdìbò, àwọn làwọn jáwé olúborí. Ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, àwọn làwọn jáwé olúborí. Ẹ má tó wá ẹ wo ẹ mẹ́nu kú ń bẹ̀ wípé àwọn ọ̀nà ló máa jáwé olúborí o. Ìyẹn jẹ́bi tí ọ̀rọ̀ gbé dúró sí o. Ẹ má gbàgbé, láti oṣù kẹta, oṣù kejìlá la máa wà yìí o, ó ti ń wọ bí oṣù 9 tá a ti dìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí ní ìpínlẹ̀ Kano. Wọ́n sì ń díje, wọ́n sì ń fà á mọ́ra wọn lọ́wọ́. Àpótí ìdìbò àti ìjókòó gómìnà, wọ́n mà ti ń fà á mọ́ra wọn lọ́wọ́. Ẹ má sì já gbàgbé pé gómìnà tí ń bẹ lórí àléfà yìí, ó ti ṣe àwọn nǹkan kan lásìkò tó wà lórí àléfà. Nínú rẹ̀, òun ló ti ṣègbéyàwó ọlọ́pọ̀ èrò fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin ní ìpínlẹ̀ náà. Ó ti ṣe tẹ́lẹ̀ kínní, kódà ó ti ṣe tẹ́lẹ̀ kejì. Ẹ má tún gbàgbé wípé ó ti rán ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ kan lọ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí lọ sókè òkun láti lè lọ kàwé sí i. Ẹ wo inú ìwé ìròyìn Vanguard, òun náà ni àti rí yẹn kà Ní àárọ̀ òní yìí, nítorí iṣẹ́ tèmi yàn láàyò, òun náà ni kémi máa tójú alátojú náà lèmi, alátojú náà ìròyìn yẹn òun náà ni mi. Nínú ìwé ìròyìn Punch, wọ́n ti sọ̀rọ̀ jáde lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àwọn ẹlẹ́wọ̀n lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ṣèbórí yeye ní mògùn ta ìṣẹ̀ ló pọ̀, àti ta ìṣẹ̀ àti tẹlẹ́ṣẹ̀ tí ń bẹ lórí nínú ẹlẹ́wọ̀n, k'Ẹlẹ́dùmarè kó bá wa dá sí ọ̀rọ̀ wọn ni. Àmọ́ lórí ìròyìn tó ní í ṣe pẹ̀lú yẹn nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yẹn, òun náà lọ́ba ti sọ àwọn ìgbìmọ̀ kan tí wọ́n ń rí sí àtúntò àtúnyẹ ní ọgbà àtúnṣe ní gbogbo àgbáńlá ayé pátápátá ni wọ́n ti pè fún wípé àwọn nílò láti lè má jẹ́ kí ọwọ́ àwọn ẹlẹ́wọ̀n káwọn náà máa ní nǹkan pàtàkì táwọn yóò máa ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, kí wọ́n lè máa kó ipa tiwọn. Oníṣẹ́ rí gbogbo ìgbésẹ̀ yìí, kódà òun náà ni yóò tún jẹ́ kí owó kó máa wọlé sí àpò ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má kọ̀ jẹ́ kó jẹ́ pé àwọn ẹlẹ́wọ̀n yìí wọn ò ní ní ìwúlò kankan rárá fún orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ jẹ́ kí àwọn náà kí wọ́n máa ní ìwúlò bó ti tọ́ àti bó ti yẹ. Kódà wọ́n tún lè jí ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n lè jí padà. Bí wọ́n ṣe pọ̀ tó yẹn, òun náà ni wọ́n lè jí o. Gẹ́gẹ́ bí ẹni tí ó ń ṣojú ti apá gúúsù Amẹ́ríkà, eléyìí tí ó jẹ́ adarí àjọ yìí ní apá àríwá àti gúúsù tilẹ̀ Amẹ́ríkà, ìyẹn Dókítà Silas Falokun, òun náà ni ó sọ eléyìí ní ìlú Texas ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Níbẹ̀ ló ti ń béèrè fún wípé ẹ wo bí gbogbo wa lórílẹ̀-èdè Nàìjíríà àti láwọn ibòmíì o, pàápàá jùlọ wọn ni bàbá lè ṣe irú ìgbésẹ̀ yìí lórílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn ẹlẹ́wọ̀n yìí gan, àwọn náà lè máa mọ ipa tí àwọn náà kó lórílẹ̀-èdè. Kò ní jẹ́ pé a kọ̀ kó àwọn èèyàn kan síbì kan tí wọ́n sì ní ìwúlò kankan lórílẹ̀-èdè wa Nàìjíríà. Òun ló sọ eléyìí ní ọjọ́ Sátidé Àbámẹ́ta ní ìlú Èkó. Fálókùn ní ẹ wò ó, ẹ wo Mandela gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ó ti gbé sí tó ti gbé ṣe nígbà tí ó wà lọ́gbà ẹ̀wọ̀n, wípé ẹ wo gbogbo ẹ̀ bí ó sì ṣe gbé orílẹ̀-èdè South Africa tó gbé lékè. Ó ní ẹ wò ó ní orílẹ̀-èdè Amẹ́ríkà, pàápàá jùlọ ní apá Texas, àwọn ẹlẹ́wọ̀n ọbẹ̀, kódà àwọn gan wọ́n ń ṣòwò tí wọ́n dẹ́ pé àwọn náà tún sì ń rí owó mẹ́ ò pé wọ́n tún sì ń ran orílẹ̀-èdè wọn, wọ́n ràn án lọ́wọ́ sí àpò. Kò jẹ́ wípé wọ́n kàn kó àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n sì ní wúlò ju kọ́kọ́ máa roko lọ, wọ́n á máa lọ roko ọ̀gá ilé àwọn aṣọ ẹ̀wọ̀n kan, tàbí wọ́n kàn lọ máa roko agbègbè. Ẹ jẹ́ kí àwọn náà kí wọ́n nípa ní inú ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí, kí àwọn náà kí wọ́n lè máa bùkún, kọ́ lè máa kó sínú àpò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tó jáde nínú ìwé ìròyìn Punch. Mi ò tí ì kúrò nínú ìwé ìròyìn Punch. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Adélékè, òun náà ni ó sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ìṣèjọba òun, kódà ìléwájú òun, òun náà ni ó mú nǹkan mẹ́rin kan lókùnkúndùn. Lára nǹkan mẹ́rin tó mú lókùnkúndùn, òun náà ni wípé òun ò ní fàyè gba ìwà ìjẹbánu bó ti ń kó mọ. Ó wá ṣàpèjúwe ìwà ìjẹbánu òun, ó ṣàpèjúwe ẹ̀ pé ẹ wo nǹkan tó bo orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ nìyẹn o, pàápàá jùlọ àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà yìí, nǹkan tó bà wọ́n jẹ́ pátápátá òun náà nù. Ó ní lákọ̀ọ́kọ́ wọ́n á ṣe, wọ́n á sa gbogbo ipá wọn, wọ́n á jíbò gbé, wọ́n á yíbò lọ́nà kí wọ́n lè dé ipò. Ńgbọ́ bá tún wá débẹ̀ tán, wọ́n á tún wá máa kówó jẹ. Ó ní ẹ wò gbogbo àwọn aṣáájú ilẹ̀ adúláwọ̀, lára àwọn kan tó ń fà wọ́n sẹ́yìn ni. Ọ̀rọ̀ yìí ló ń jáde nínú àtẹ̀jáde ní ọjọ́ Àìkú Sunday látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, Ọláwálé Rasheed. Ó ní Adeleke ló ń sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń fún ní àmì ẹ̀yẹ ìdánilọ́lá ọ̀mọ̀wé, ìyún dókítà, ní fásitì kan tó wà ní ìlú Accra ní orílẹ̀-èdè Ghana. Níbẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí ìwà ọmọlúàbí bó ti tọ́ àti máa ṣe ní gẹ́gẹ́ bí adarí lọ́nà àti yí orílẹ̀ ní lọ́nà àti yí àgbáyé padà sí bó ti tọ́ àti bó ti yẹ. Gómìnà Adémọ́lá Adélékè yìí, òun ló sọ wípé kódà lára àwọn nǹkan tẹ́ ẹ mú lókùnkúndùn tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ lórí yìí, òun náà jẹ́ nǹkan tí òun náà mú bó ti tọ́ àti bó ti. Adémọ́lá Adélékè ló sọ bẹ́ẹ̀ wípé òun ò tẹ̀ nígbà òun ò tẹ̀ lè gba ìwà àjẹbánu láàyè ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ ti tòun.
Ẹ mọ̀ wípé àgbéjúlẹ̀ báyìí lọ́mọdé ń gbégi eléré, bá a bá lé ní títí tá a bá bá ní níṣẹ́ là ń padà lẹ́yìn ẹ̀rùn. Àdífá fún ìròyìn tí mo fẹ́ kà yìí nínú ìwé ìròyìn Daily Trust, eléyìí tí ẹgbẹ́ òṣèlú Labour Party ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers tí wọ́n sọ wípé àwọn ti jáwọ́ o pátápátá, àwọn fẹ́ wọ̀ wọ́n mọ́ wípé àwọn ò lé àwọn ẹni mọ́. Kí ni ìpòdì tó fà á? Tá a bá gbàgbé, nínú ètò ìdìbò eléyìí tó wáyé ní ọdún 2023 yìí sí ipò gómìnà, òun náà ni ẹni tó jẹ́ adíje dupò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Beatrice Itubo, òun náà ló sọ wípé òun ti ju ẹgbẹ́ òṣèlú PDP àti ẹni tó wọlé sí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, Siminalayi Fubara, òun ti jù ú lọ wípé òun ò ní nǹkan láti máa bá wọn ṣẹjọ́ mọ́, òun ò ṣẹjọ́ mọ́, òun ti gbé ẹjọ́ kúrò níbẹ̀. Ẹni tó jẹ́ adíje dupò sípò gómìnà yìí, òun náà ló sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan lójú amóhùnmáwòrán kan lánàá òde òní yìí, ló sọ lọ́jọ́ àìkú Sunday wípé òun ti yọwọ́, kódà òun ti yọ ẹsẹ̀, wípé òun ò ní ẹjọ́ bá ẹgbẹ́ òṣèlú PDP tàbí adíje dupò, òun ò ní ẹjọ́ bá ṣe mọ́. Ìtúbọ̀ ló sọ eléyìí wípé òun ti lọ gbé ẹjọ́ òun kúrò ní ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti lè jẹ́ kí àlàáfíà kó jọba ní ìpínlẹ̀ náà. Ẹ má gbàgbé wípé ẹgbẹ́ òṣèlú tí ń bẹ lórí àlééfà gangan, òun náà ní wàhálà pẹ̀lú àwọn aṣòfin ní ìpínlẹ̀ náà. Ìpínlẹ̀ ọ̀hún, òun ní aṣòfin tó tó 21 tí wọ́n ti múra wọn kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tán náà wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ẹ má sì gbàgbé wípé nínú ìpínlẹ̀ náà, òun náà ló jẹ́ wípé gómìnà ìpínlẹ̀ ọ̀hún Fubara ló gbé ètò òṣùná lọ síwájú àwọn aṣòfin mẹ́rin péré ló lọ gbé ètò òṣùná tí wọ́n sì bọ́wọ́ lù ú lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọjọ́ kejì rẹ̀. Òun náà ni wọ́n bọ́wọ́ lu ètò òṣùná. Ẹ má jẹ́ àgbàgbé pé lára ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers òun náà ni pé àwọn ẹ̀yà kan ti Wike, àwọn ẹ̀yà kan ti Fubara. Òun ló wá mú kí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tó jẹ́ gbòógì níbẹ̀ wá wò pé àwọn tá a tẹ̀ fẹ́ bájà gan, àwọn gan tẹ̀ ń da ìlú láàmú, ẹ jẹ́ ká láàfin wa jọba, ẹ jẹ́ ká wá sọ pé àwọn ò ṣe ẹjọ́ mọ́ o. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tó jáde láti ẹnu ẹgbẹ́ òṣèlú Labour Party àti ìtúbọ̀ ẹni tó jẹ́ adíje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Rivers. Ẹ mọ̀ wípé orí tó bá máa dá dé inú agogo dẹni ń gbé, ọrùn tó bá máa lè jìgbà ìlẹ̀kẹ̀ inú agogo dẹni ń gbé. Ẹ mọ̀ pé béèyàn bá máa dádé nílé ayé yìí, bó bá nà gbàrà, bó nà gbòòrò, Ifá ponítọ̀hún wáyé, wá pé padà wá sílé. Ńgbọ́ bá dífá kọlẹ̀, tó bá wọ ẹni tí fá mú wọn ni kó padà wálé o, kó wá dádé ọba o, kó wá jókòó lórí àpèrè bàbá rẹ̀. Òun náà ló mà dífá o fún ọ̀ràn ìrìn tó ń jà nílẹ̀ lórí ìtẹ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ẹ má gbàgbé láti ìgbà tí kábíyèsí àná tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tí bàbá ti wàjà, òun náà ni wọ́n ti ń gbé fájọlẹ̀ láti lè mọ ẹni tí Ifá yóò fà sórí àléfà bàbá rẹ̀, tó sì jẹ́ pé ìlú yóò tùbà, yóò sì tùṣẹ́. Tá ò bá sì wá gbàgbé pé ẹni tí wọ́n yàn tí wọ́n ní Ifá mú, òun náà ló jẹ́ olùṣọ́ àgùntàn kan nínú ìjọ gbajúgbajà kan, ìyẹn ìjọ Rìdíìmù, tó jẹ́ pé bàbá Enoki Adébóyè òun ni ó jẹ́ olùṣọ́ àgùntàn àgbà níbẹ̀. Láti ìgbà yìí, òun náà ni ọ̀rọ̀ àhesọ ló ti ń lọ lóríṣiríṣi bẹ́ẹ̀ wípé bàbá ò sọ̀rọ̀, wípé Pásítọ̀ Adébóyè ẹ jáde wá sọ̀rọ̀, olùṣọ́ àgùntàn Rìdíìmù yín ló lọ jọba, ẹ̀já gbọ́ kí ni tó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn àti ìṣẹ̀ṣe. Ní báyìí o, Pásítọ̀ Adébóyè fúnra rẹ̀, olùṣọ́ àgùntàn àgbà nínú ìjọ Rìdíìmù, ó ti sọ̀rọ̀ o. Kí ni olùṣọ́ àgùntàn sọ? Ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn fún ìjọ Rìdíìmù, Pásítọ̀ Enoch Adébóyè, lọ́jọ́ àìkú Sunday àná yìí gangan, òun náà ló má ṣàlàyé o ìdí pàtàkì eléyìí tí òun ò fi dá olùṣọ́ àgùntàn Àfọlábí Ọláoyè tóun ò fi dá lọ́wọ́ kọ́ o láti díje dupò sí ipò Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Adébóyè níbi tó ti ń sọ̀rọ̀ nígbà tí wọ́n ṣe ìsìn ìdúpẹ́ fún àwọn ọba àlàyé ní inú ìjọ Baptist kan eléyìí tó wà ní Ògbómọ̀ṣọ́, ó ní Ọláoyè òun náà la mà ti yàn lórí adé o láti ọ̀run wá wípé yóò jọba. Ọláoyè eléyìí tó jẹ́ ìkan nínú àwọn olùṣọ́ àgùntàn àgbà nínú ìjọ Rìdíìmù yìí, òun náà ni wọ́n máa yàn láti jẹ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ nígbà tí ó máa gba ọ̀pá àṣẹ Gẹ́gẹ́ bí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ẹlẹ́ẹ̀kejìléní ogún ní ọjọ́ 19 oṣù tí a wà nínú rẹ̀ yé, òun náà ni ìyẹn òun náà ni wọ́n sọ pé wọ́n yóò gbé ọ̀pá àṣẹ lé ní ọwọ́ o. Òun ni ọlá yìí ni wọ́n yóò gbé ọ̀pá àṣẹ lé Ṣọ̀ún lọ́wọ́ gẹ́gẹ́ bí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Tá ò bá sì gbàgbé, òun náà ni Pásítọ̀ Enoch Adébóyè lọ́wọ́ á fèsì sí gbogbo àwọn ọ̀rọ̀. Ó ní ẹ wò ó, oríṣiríṣi ọ̀rọ̀ ayé sọ ló ti ń wá wípé olùṣọ́ àgùntàn ó jẹ́ kinní kan, ó jẹ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Nígbà tí ó sọ̀rọ̀, ó ní nígbà tí Ọláoyè tó wá sọ fún un wípé wọ́n mà ní kóun ó padà wálé o, kóun ó wá jọba, òun náà sọ fún un wípé kó padà lọ sọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀, kó lọ bèrè lọ́wọ́ Ọlọ́run ìhun tọ́lọ́run ó bá sọ fún un. Ó ní Ọláoyè yìí ó máa padà wá o. Ó ní tààfẹ́ báyìí lòun ipò òun ò rí kankan, òun ò sì gbọ́n kankan báyìí o, Ọlọ́run ò tí ì bóun sọ̀rọ̀. Pásítọ̀ Adébóyè tún ní tún padà tún lọ bọ́lẹ́dùmarè Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀. Nígbà náà ni ó sọ wípé Ọlọ́run ló máa sọ fún òun pé kóun jọba yìí o. Ìgbà náà ni Pásítọ̀ Adébóyè èyí wá sọ wípé òun ò fẹ́ sọ fún ọ ni o, òun fẹ́ kélédùmarè kó sọ fún ọ fúnra rẹ̀ wípé a dá ọ pẹ̀lú orí adé ni, a ti sọ wípé ọba ló jẹ́. Nígbà tó máa wá fèsì káàdì ẹ̀ lẹ̀, ó ní ẹ gbọ́, nígbà tẹ́mi bá sọ wípé rárá kó máa jọba, àmọ́ nígbà tó Ọlọ́run bá sọ pé bẹ́ẹ̀ ni o, kó lọ jọba, ọ̀rọ̀ ta ló máa ṣẹ? Ní báyìí àwọn èèyàn ti ń ṣe rànyìnrànyìn lẹ̀ wípé àbá ẹ̀sìn Kìrìsìtẹ́nì pẹ̀lú ìṣẹ̀ṣe, báwo ni olùṣọ́ àgùntàn tí ń bẹ lórí àlééfà, báwo ni òṣè níjà ṣe jẹ́? Tọ́ èmi kọ́ mo rí yẹn sọ o, inú ìwé ìròyìn Daily Trust ń ló gbé yẹn jáde ní àárọ̀ òní yìí. Ẹ jẹ́ kí n kúrò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọba kò ṣe ọba, ẹ jẹ́ padà wá sí ìpínlẹ̀ Ògùn tiwantiwa níbí báyìí. Ẹgbẹ́ alátakò gbòógì, ẹgbẹ́ òṣèlú PDP, ni wọ́n ti gbé yẹ̀wò sọ́tún, wọ́n gbé yẹ̀wò sósì. Wọ́n ní ẹ wò ó, ìṣèjọba tá à ń ṣe lórílẹ̀‐èdè ní ìpínlẹ̀ Ògùn yìí, ìṣèjọba tí ò dáa ń bó ti wù kò mọ̀ ní, kódà kò ṣe kò fún wa ní adarí rere o. Ẹgbẹ́ òṣèlú PDP yìí ni wọ́n ń bẹnu àtẹ́lu irú ìgbésẹ̀ yìí o. Ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún, ìyẹn Akínlóyè Bánkọ́lé, nígbà tó ń sọ̀rọ̀ lórí bí gómìnà ìpínlẹ̀ Ògùn ṣe ṣe, ó ní ẹ má jà parọ́, ẹ̀dá sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Tàbá ní ìrẹ̀lẹ̀, ó ní ìrẹ̀lẹ̀. Tàbá sọ pé èèyàn ní ọgbọ́n ẹ̀gbà, ó ní ọgbọ́n ẹ̀gbà. Tàbá sọ wípé ó ní àwọn kọ̀ọ̀kan, ó ní àwọn kọ̀ọ̀kan. Ṣùgbọ́n bàbá yẹ̀wò dáadáa ní ìpínlẹ̀ Ògùn yìí, ó ti kù síbì kan, ó sì kù díẹ̀ káàtó. Akọ̀wé ìpolongo yìí òun ló ń sọ̀rọ̀ nígbà tó ń bá wọn ẹgbẹ́ tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Àìkú Sunday. Níbẹ̀ ló ti ní ṣe rí gómìnà tá a ní lórí àléfà yìí, ó kọ̀ ní àwọn ìgbìmọ̀ kan eléyìí tí mo ń bá sọ̀rọ̀, ó yí àwọn ìgbìmọ̀ yẹn sọ́tọ̀ tí ó sì jẹ́ kó rí bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ìyẹn gangan kan òun là ń pè ní adarí. Kò jẹ́ kó jẹ́ pé adarí rere yóò kọ̀ mọ́ àwọn èèyàn péréte kan tẹ́sí jọ máa dúnàdúrà tàbí sọ̀rọ̀ láàárín ara yín, tẹ́sí máa wá ní ohun tẹ́ bá ti sọ yìí òní ká wá máa ṣe. Ó ní ẹ wò ó, láàárín ọdún 2003 sí ọdún 2011 tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ṣèjọba, ẹ mọ̀ pé wọ́n ṣe ní ìṣèjọba àwa ara wa, ìṣèjọba democracy for people, for people, to people, to people, to people, people, people. Ẹ̀yin náà lẹ́mọ̀ ìmọ̀ èbó sọ púpọ̀ púpọ̀, àmọ́ ìjọba àwa ara wa fún àwa ara wa, òun náà ni wọ́n sọ pé àwọn ẹgbẹ́ òṣèlú wọ́n fi tiwọn ṣe. Ṣùgbọ́n gómìnà tí ń bẹ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ní rárá o, kò ṣe bẹ́ẹ̀ o, ìjọba àwa ìgbìmọ̀ kan fún ìgbìmọ̀ kan, ìgbìmọ̀ nínú ìgbìmọ̀ kan, òun náà ní èmi ẹnu mi ò gbà sọ nínú ọbẹ̀ ẹ̀ là. Inú ìwé ìròyìn Platform Times òun láti rí yẹn kà ní àárọ̀ níyè. Bí ọdún ṣe ń parí lọ, tá ò bá gbàgbé ìlérí tí iléeṣẹ́ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NNPCL, tí wọ́n ṣe pé ńgbà wọ́n bá máa fi di ìparí ọdún 2023, ìyẹn oṣù tá a wà nínú rẹ̀ yìí, wípé ilé ìfọpo Pọ́tà wípé yóò ti wà ní sẹpẹ́sẹpẹ́ o láti máa fọ epo bó ti tọ́ àti bó ti yẹ.
Ó yá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ òun náà ni wọ́n sọ wípé tẹ́rí ìparí ọdún ìgangan àwọn sì dúró sí orí rẹ̀ o, nítorí pé láìpẹ́ láì jìnnà yìí òun náà ni gbogbo ètò yóò máa tò ní sẹpẹ́sẹpẹ́ o. Ẹni tó jẹ́ olórí àwọn apínròyìn síta nínú iléeṣẹ́ NNPC ọ̀hún, Olúfẹ́mi Ṣónẹ́yẹ, òun náà ni ó ń bá ikọ̀ àwọn akọ̀ròyìn The Nation sọ̀rọ̀ ní àná òde òní, nígbà tí Ṣónẹ́yẹ sọ wípé ní ọjọ́ 6 oṣù kọkànlá ọdún 2023 òun ni iléeṣẹ́ NNPC sọ wípé nígbà tó bá máa fi di ìparí ọdún yìí o, àwọn yóò parí ẹ̀ bó ti tọ́. Ọ ní ó sì wà bẹ́ẹ̀ o, wípé kódà láìpẹ́ láì jìnnà láàrin oṣù kejìlá yìí sí oṣù kínní ọdún tí ń bọ̀, wípé gbogbo ètò yóò tò ní ètò. Wọ́n tún ti fi oṣù kínní ọdún tí ń bọ̀, wọ́n tún ti jàn mọ́. Èmi ò sọ nǹkan kan nínú ìwé ìròyìn newspaper, àmọ́ ní newspaper. Ẹ dákun torí ẹ lọ, iléeṣẹ́ NNPC yìí sọ kankan nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní yìí. Òun ni ìròyìn yìí eléyìí tó bani ní jẹ́ púpọ̀ tí wọ́n sọ wípé àrùn onígbá méje ó máa bẹ́ síta ní agbègbè kan tí wọ́n pè ní agbègbè Junku ní ìjọba ìbílẹ̀ Karim Lamido ní ìpínlẹ̀ Taraba. Àrùn onígbá méjì ọ̀hún ni wọ́n sọ pé ó ti gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn mẹ́fà kan, tí àwọn 50 èèyàn kan tí wọ́n sì wà ní ilé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́. Lọ́jọ́bọ̀ Thursday òun náà ni wọ́n sọ wípé àmì yìí òun náà ni ó kọ́kọ́ bẹ́ sílẹ̀ láàrin àwọn ọmọ kéékèèké níbi tí wọ́n ti ń yàgbẹ́ gbuuru láì dáwọ́ dúró lẹ́ẹ̀kan náà, tó sì mú wọn débi wípé wọn ò nókun lára mọ́, tí wọ́n sì tẹ́mi sì lọ lára wọn. Ẹni tó jẹ́ alámòjútó fún ètò ìlera ní ìpínlẹ̀ náà, ìyẹn Honourable Bódìyà Bùmà, òun náà ló fìdí ìṣẹ̀lẹ̀ òun náà múlẹ̀ nígbà tí arábìnrin òun náà sọ wípé ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà, àwọn náà ti mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà, wípé àwọn sì ti ń gbé ìgbésẹ̀ láìsinmi àti láìsáré láti lè dáwọ́ rẹ̀ dúró. Ẹni tó jẹ́ adarí ètò ìlera alábẹ́lé ní ìjọba ìbílẹ̀ Karim Lamido yé, ìyẹn Ọ̀gbẹ́ni Frederick Ìyàngẹ́jì, òun náà fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ pé ẹ wo, láti ọjọ́ 14 oṣù tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni àrùn onígbá méjì yìí òun náà ni ó bẹ́ síta. Bàbá sọ nípa àrùn onígbá méjì, ìyẹn kọ́lẹ́rà, òun náà ni kéèyàn máa yàgbẹ́ gburu àti kéèyàn máa bì lẹ́ẹ̀kan náà láì dáwọ́ dúró. Elédùmarè yóò bá wa dá sí agbègbè ọ̀hún, yóò sì dáwọ́ ibi ọ̀hún náà dúró. Àwọn ọ̀rọ̀ ìta máa ń àǹfààní àti múwárí bàbá ní àtẹ̀síwájú àfẹ́ gbé ayín lágara. Ẹ jẹ́ ń gbé àlejò mi wọlé. Bàbá lọ sókè lọ́hùn tá a dé padà, àlejò mi yóò ti wà nílẹ̀ agodo ní àárọ̀ níye. Ohun tá a máa máa gbé yẹ̀wò, ẹ̀sìn àti ìṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá. Ẹja dókè lọ́hùn ká padà dé, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ má gbàgbé lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo láti lè máa darapọ̀ mọ́ wa ńbẹ̀: lójòpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójòpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, bákan náà lójòpó ti Instagram lọ́hùn yẹn, gbàgede ìmọ̀_22. Ẹ ní àǹfààní láti pè wá, ẹ náà dá sí àwọn ètò tí à ń ṣe yìí láti máa fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sábẹ́ comment section yìí. Ẹ wá dákun, ẹ dábọ̀, ohun tẹ́ ẹ lè ṣe fún wa tínú wa náà yóò fi dùn, torí wa náà yóò fi wú láti lè máa tẹ̀síwájú àwọn nǹkan tá à ń ṣe, òun náà ni kẹ́ máa bá wa pín lógún, kẹ́ bá wa pín lọ́gbọ̀n lọ́gbọ̀n. Kódà tẹ́ bá wò wá lójú òpó YouTube, ẹ lè copy link yẹn, kẹ́ share fún wọn ará yín náà, káwọn náà kí wọ́n wò wá. Ohun tẹ́ ẹ lè ṣe fún wa tó lè dùn mọ́ wa náà ní kí kódà kí iṣẹ́ tiwa náà kó lè máa tẹ̀síwájú. Ẹ bá wa pín kí gbogbo èèyàn kí wọ́n wò, òun náà ni yóò jẹ́ ìwúrí fún àwa náà. Ní àárọ̀ níye, abala Ibi tí àlejò wa yóò ti máa bá wa pẹ̀kẹ́ lò ní àárọ̀ òní, òun náà ni. Ẹ jẹ́ kálejò wa kí wọ́n tẹ̀tẹ̀ ọkọ̀ kí ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ bá mi kí àwọn aráalé.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá yìí, mo kí lọ́mọdé, mo kí lágbàlagbà, a kú ojúmọ́. Ọ̀sẹ̀ yìí á dáa fún gbogbo wa o. Bọ́dún ṣe ń bọ̀, á bá wa láyọ̀ àtàlàáfíà. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè, òun náà ló ń kí yín kú ìkàlẹ̀ sórí ètò wa, ètò yín, ètò Ojúmọ́ Aláyọ̀.
Ẹ ṣeun púpọ̀, Ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè, láàárọ̀ òní yìí. Ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè, tẹ́ ò bá gbàgbé pé kó tó di wípé àwọn nǹkan kan dé sí orílẹ̀-èdè Nàìjíríà, kódà kó tó orílẹ̀-èdè Nàìjíríà kó tó máa jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ẹ̀yà kọ̀ọ̀kan ni wọ́n ní bí wọ́n ṣe ń darí ara wọn, kódà tí wọ́n ní orílẹ̀-èdè tiwọn fúnra ara wọn. Nínú ẹ̀wọ̀n náà ni ìlú Ẹ̀gbá, orílẹ̀-èdè kan ló dá wà lọ́tọ̀ tiwọn. Ọ̀yọ́ Empire, wọ́n dá wà lọ́dọ̀ tiwọn ni, tí wọ́n sì ní ìṣẹ̀ṣe eléyìí tí wọ́n ṣe ní tiwọn. Ibẹ̀ láti ní àwọn kábíyèsí, láti ní baálẹ̀ ìgbèríko kọ̀ọ̀kan, láti ní àwọn olóyè, tá sì ní àwọn oníkálukú wọn. Nígbà tí àwọn òyìnbó akónilẹ́rú tí wọ́n dé, eléyìí tí wọ́n kó àwọn bàbá wa lẹ́rú, tí wọ́n sì fi búrẹ́dì kó wọn ní àti ọbẹ̀ jẹ, òun náà ló fi mú gbogbo àwọn nǹkan wá tó fi mú kí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣèjọba kó wọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, eléyìí tó fi mú kí wọ́n kó gbogbo apọ̀ tí wọ́n pè ní amalgamation 1914, tí wọ́n pè ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n pa pọ̀. Eléyìí ló fi wá mú kí àwọn kábíyèsí wa kí wọ́n wà lábẹ́ ìsìnrú àwọn ìjọba, débi wípé àwọn ìjọba ni wọ́n dẹ̀ ń darí àwọn kábíyèsí tí wọ́n dẹ̀ ń tọwọ́ bọ̀ nísìnyí. Ẹ jẹ́ ká sì yẹn ní ẹni ẹ má sì já gbàgbé wípé a ní àṣà àti ìṣe, kódà a ní ẹ̀sìn tí àwọn baba ńlá wa tí wọ́n sìn tẹ́lẹ̀, bíi ká ṣe Ṣàngó, Ọya, ká bọ̀gún, ká gbégún, ìyẹn náà dúró kó tó wá di wípé ẹ̀sìn òkè ọ̀hún wọ́n dé láti ṣe mùsùlùmí tàbí Kìrìsìtẹ́nì ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká wá wò ó, ipa wo ni ẹ̀sìn ti kó nínú àṣà ilé wa, ipa wo lẹ̀sìn ti kó ní orí àwọn ọmọ Yorùbá? Ẹ jẹ́ ká ibi tí mò ń mú ọ̀rọ̀ lọ gangan dé lórí ọ̀rọ̀ kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ìyẹn Gáàdì tí ń bẹ lórí àléfà lọ́wọ́lọ́wọ́ báyìí, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ẹlẹ́ẹ̀kọkànléní ogún irú ẹ̀. Ó ní ó fi ìgbà kan jẹ́ olùṣọ́ àgùntàn nínú ìjọ Rìdíìmù tí gbogbo wa mọ̀ pé ó jẹ́ ẹ̀kan nínú ìjọ àwọn Kìrìsìtẹ́nì tó gbáyé kan nírú àsìkò tá a wà yìí. Àwọn èèyàn ti ń wá bẹnu àtẹ́lù pé ṣó jẹ́ kó jẹ́ olùṣọ́ àgùntàn ni ó lọ jọba níbẹ̀ ni. Èmi ò wá mọ̀ bóyá kò tún jẹ́ kó olùṣọ́ àgùntàn kó jọba ni, bóyá ọmọ gànfẹ́ lálẹ́ wàá lè máa fi jọba níbẹ̀ ni. Níbẹ̀ ló ti bẹ̀, kódà wọ́n tọwọ́ bọ olùṣọ́ àgùntàn àgbà Pásítọ̀ Enoch Adébóyè lẹ́nu, tí bàbá fi sọ̀rọ̀ láàárọ̀ pé Ọlọ́run ti sọ fún àwọn wípé arákùnrin àti dá gẹ́gẹ́ bí ọba. Kí làwọn nǹkan yìí fi ń ṣàkóbá fún ọmọ Yorùbá?
Ẹ ṣeun olóòtú, àgbà ò ní tán lórílẹ̀.
Àmì àṣẹ o.
Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé. Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ ẹ mú wá, ọ̀rọ̀ ńlá ni, ṣùgbọ́n ká lè yànnàná rẹ̀ níwọ̀nba bí àkókò àǹfààní bá ṣe fún wa tó. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí ná. Ṣé ẹ rí ètò ìṣèjọba káàkiri àgbáyé, oníkálukú ló ní ìlànà bí wọ́n ṣe ń ṣe ètò ìjọba. Kó tó wá di wípé ayé ọ̀làjú dé, tá a bá gbàgbé, tá a bá wọnú àwọn ìwé mímọ́, ẹ já mú Bíbélì bí àpẹẹrẹ. Ọba àkọ́kọ́ tí ó kọ́kọ́ jẹ nílẹ̀ Ísírẹ́lì, òun ni ọba Sọ́ọ̀lù. Kó tó di wípé ọba Sọ́ọ̀lù yìí wá jẹ, àwọn ọmọ ilẹ̀ Ísírẹ́lì ni wọ́n ń pariwo sí Olódùmarè wípé àwọn náà fẹ́ lọ́ba, torí wípé tẹ́lẹ̀ ìránṣẹ́ Ọlọ́run nìkan òun ló máa ń mú ọ̀rọ̀ wá fún àwọn wòlíì. Àwọn ni wọ́n gbàdúrà tí wọ́n tọ̀ Elédùmarè lọ, bó ni o, bó ni o, bó ni o, Elédùmarè ó sì rán wọn sáwọn èèyàn wọn. Ṣùgbọ́n gbà tó tó àkókò kan, àwọn ọmọ Ísírẹ́lì ké pe Olúwa pé àwọn náà fẹ́ káwọn ní ọba bí ọba bòmíì, pé gbogbo ìlú tó yí àwọn ká ni wọ́n ní ọba. Elédùà sì fún wọn lọ́ba. Ìgbà tó fún wọn lọ́ba, ọba Sọ́ọ̀lù jẹ. Ẹ jẹ́ ká wá wò ó báyìí, tó bá ṣe wípé ìlànà àtijọba kò wá láti ọ̀dọ̀ Elédùmarè, Ní kété tí ọba Sọ́ọ̀lù ti ṣàṣìṣe, òun lelédùmarè ó ti dáwọ́ wọn kọ́ wípé kò sí tó ń jọba mọ́.
Ẹ mọ́ jọba mọ́.
Ẹ má jà á gbàgbé wípé látàrí àṣìṣe tí ọba Sọ́ọ̀lù ṣe, òun lelédùmarè ṣe pé Sámúẹ́lì wípé Élì, wọ́n sọ fún Sámúẹ́lì pé Dáfídì lọ yàn án torí pé òun ni ó rọ́pò ọba tó wà lórí oyè.
Lọ́yàn gẹ́gẹ́ Toró ti ṣàṣìṣe.
Ẹja wá wò báyìí.
Ó túmọ̀ sí pé láti ayé ìgbà ń gan ni wọ́n ti ń rọba lóyè láì tí ì fún ọba gan.
Ẹ̀rí báwọn èyí wọn apá kan. Apá kejì ni wípé ẹ pòwe kan lẹ́ẹ̀kan kẹ́ ẹ tó kàròyìn. Ẹni wípé orí tí ó bá dádé
Inú àkókò dẹni gbé àwọn àgbà ní sọ bẹ́ẹ̀.
Eléyìí buyì kún àwọn ọ̀rọ̀ àwọn bàbá wa, torí pé àwọn bàbá wa wọ́n jó yé wa pé òwe lẹ́ṣin ọ̀rọ̀.
Ọ̀rọ̀ lẹ́sìn òwe.
Bọ́rọ̀ bá wa sọnù ńkọ́?
Òwe la fi wá.
Ẹ rí wípé tí ò bá ní ọwọ́ àwọn alálẹ̀ nu, kò lè sí wípé a fẹ́ fi lágbájá jọba. Léyìí tó túmọ̀ sí pé ńlẹ̀ Yorùbá, báwọn ọmọ Ísírẹ́lì ṣe ń tọ Elédùmarè lọ, làwọn ọmọ Yorùbá náà ń tọ Elédùn àwọn alálẹ̀ lọ wípé bí nǹkan ṣe rí yìí o, ta lẹ fẹ́ ká fi jọba?
Àwọn alálẹ̀ lọ. Ẹ yàn fún wa.
Tá a bá ní ká wá wò báyìí, lára àwọn ìwádìí tá a ṣe, a rí i wípé kódà kó tó di wípé àwọn èèbó wa kó wa ní ẹrú, kó tó di pé àkókò ìkónilẹ́rú dé, ẹ mọ̀ pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe yànnàná rẹ̀ lẹ́ẹ̀kan, nílẹ̀ Yorùbá oníkálukú ló ní bó ṣe ń ṣèjọba tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Aláàfin bẹ́ẹ̀nbẹ́ẹ̀, Aláké bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àtàwọn tó kù.
Queen ló sì ń jẹ oúnjẹ queen, oúnjẹ king ní United
Ẹ mò ń bọ́rọ̀ bọ̀, mò ń bọ́rọ̀ bọ̀ wá bẹ́ẹ̀ náà ni. Ṣé ẹ nígbà táwọn èèbó délẹ̀ Áfíríkà, tí wọ́n délùú Ọ̀yọ́, tí wọ́n rí bí wọ́n ṣe ń jọba, ọ̀tọ̀ ní ọ̀nà báwọn òyìnbó ṣe ń ṣe ìjọba tiwọn lọ́hùn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìtàn tá a ṣèwádìí, a rí wípé wọ́n rí wípé ọ̀nà bí wọ́n ṣe ń ṣe ìjọba nípínlẹ̀ Ọ̀yọ́, nílùú Ọ̀yọ́ lákòókò Aláàfin, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó ran nǹkan táwọn eléèbó ń pè ní check and balances lọ́wọ́.
Nílùú Ọ̀yọ́ ni. Bẹ́ẹ̀ ni.
Torí pé tẹ́lẹ̀ unitary system làwọn ń ṣe.
Àwọn náà nífẹ̀ẹ́. Ìjọba ẹlẹ́nìkan.
Unitary system tí wọ́n dẹ̀ ń ṣe, Queen of England òun lọ́ba, òun láláṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Yàtọ̀ sí pé queen tó wá wà ń bẹ̀, tí wọ́n bá jẹ prime minister léyìí tí ń ṣe apá àtijọba.
Ohun tó bí ó bà mí nínú jẹ́ gan ni o.
Ẹ dákun.
Prime minister yẹn, abẹ́ àwọn queen àti king ló wà wá.
Abẹ́ yóò dà fún yín. Abẹ́ queen òun ni prime minister Kódà tí prime minister bá ṣe ètò ìjọba rẹ̀ tán, tó bá ṣe tán, queen ló lágbára láti dissolve house, kóníkálukú mọ́ lé rẹ̀.
ló wà tó jẹ́ tìjọba. Máa lọ Kódà queen ní lágbára àti yọ prime minister.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n lágbára àti yọ ààrẹ báyìí.
Tí wọ́n fi wá ṣe ètò bí wọ́n ṣe ṣe ètò ìdìbò míì láti yan àwọn míì wọlé.
Àwọn míì.
Ẹgbẹ́ ọjà wò báyìí, tẹ́ bá wo ìpín ìlú Ọ̀yọ́, ẹ rí i pé lákòókò ìgbà náà, ìdí tí a ṣe ní àwọn Ọ̀yọ́ Mèsì òun ni pé agbára kábíyèsí ò gbọdọ̀ pọ̀ jù. Kábíyèsí gbọ́dọ̀ láwọn ẹni tí ó mọ mójútó bí kábíyèsí ṣe ń bó ṣe ń hùwà ṣe.
Kí kábíyèsí má lọ ṣìwà
Eléyìí làwọn èèbó wá sọ di check and balances lọ́dọ̀ tiwọn.
Làwọn náà fi wá lọ nígbìmọ̀ náà.
Oyè yín bá torí ẹ̀ ṣe rí ẹ̀, tá a bá wá ní ká wá fi wé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ já wo ìlú Ògbómọ̀ṣọ́. Ẹni tí wọ́n fà kalẹ̀ yìí, ìdílé ọba ló ti wá.
Bẹ́ẹ̀ ni, ìdílé garden.
Ìlú èbó ló wà. Ṣé báwọn kan ni wọ́n pè wípé orí òye bàbá yín kó mọ̀ bá a ṣòfò? Ó sì dá mi lójú wípé kó tó di pé wọ́n lè pe arákùnrin, àwọn àgbààgbà ìdílé ó ti jókòó.
Wọ́n ti jókòó nítorí ọmọ orí èèyàn tó jẹ́, ọmọ kò tó dì mọ́.
Tá a bá sì tún ní á wá wò ó, ṣeé ṣe kó jẹ́ wípé ọmọ márùn-ún lọ́ba bí. Nínú àwọn márùn-ún, wọn korúkọ àwọn márààrún tọ alálẹ̀ lọ. Ta ni ká mú nú wọn?
Ta ló dùn ẹ́ kún?
Ta ló du rẹ̀ kún? Léyìí tó túmọ̀ sí pé báwa ṣe ń ṣèwádìí àtijọba ńlẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ làwọn ọmọ Ísírẹ́lì náà ń ṣèwádìí láti jẹ́ kí Elédùà kó yàn fáwọn. So àti ìkùnà lọ́nà tá a ti ń gbà ṣe eléyìí.
Ọ̀dà.
Ṣùgbọ́n tá a wá fẹ́ fà jáde ni wípé ọ̀rọ̀ tó fẹ́ fa rògbòdìyàn wípé ǹjọ́ ṣeé ṣe kí ẹni tó jẹ́ Kìrìsìtẹ́nì kó mọ̀ dupò ọba.
Ipa tí ẹ̀sìn kó
nínú
títọ́ ọba jíjẹ.
Ọba jíjẹ. Ṣé ẹ wá rí i, tá a bá ní á wo àṣà àti ẹ̀sìn, A rí wípé méjèèjì ti wọnú ara wọn, kò ṣeé yà sọ́tọ̀. Ẹ já wò báyìí, ẹ rí i pé láyé Bíbélì gan, ní àkókò ti Bíbélì, àwọn ènìyàn ó ṣèwádìí nǹkan léyìí táwa Yorùbá mọ̀ gẹ́gẹ́ bí ọpọ́n Ọfá, odù Ifá.
Bẹ́ẹ̀ni, abilẹ̀.
Á lọ bilẹ̀ léèrè wò bó láti ṣe. Ṣé àwa lè sọ pé irú ẹ̀ táwọn ń ṣe lákòókò ìgbà náà ẹ̀sìn nìkan níbí? Àwọn náà ní àṣà tiwọn.
Ó ti di àṣà àti ìṣe.
Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni wípé, ṣé ẹ rí ọ̀nà bí àwa ṣe gbé nǹkan gbà lọ́dọ̀ wa ló yàtọ̀. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Àwọn èbó tó kó wa lẹ́rú, àwọn náà ni wọ́n kó China lẹ́rú. Nígbà wọn dọ́dọ̀ tiwa, a ta àṣà wa fún wọn. Gbogbo ohun tá a ní, A kó lé wọn lọ́wọ́, àwa gba tiwọn.
A kò lé wọn lọ́wọ́.
Ẹ wo orílẹ̀-èdè China. Orílẹ̀-èdè China jọra wọn lẹ̀, ṣùgbọ́n wọn ò fi àṣà wọn lẹ̀.
Ọ̀fílẹ̀ o.
Ẹ jẹ́ mọ̀ wípé mo ṣèwádìí kan lákòókò ìgbà kan, wọ́n jẹ́ kó yé mi pé alifábẹ́ẹ̀tì China 59 ní gbogbo ẹ̀. Wọ́n wá sọ nǹkan kan wípé bí China ṣe wà, ó níbi tí wọ́n lè sọ èdè wọn dé táwọn èbó tó lọ sílùú wọn gbọ́dé tí wọn ò fi nígbọ́ yòókù wọn. Léyìí tó túmọ̀ sí pé wọ́n yìí fi àwọn nǹkan kan ṣe ìdákọ́ńkọ́ tó jẹ́ bí nǹkan àṣírí.
Ọtọ́jú ẹ̀ pamọ́.
Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, kí la tọ́jú?
Gbogbo ẹ̀ lágbélé wọn lọ. Kódà ẹbí èèyàn bá dáwùjọ, bí ò bá ṣe èbó, tí ò bá lè sọ èbó, wọn ní ẹ kò dáńtọ́.
Ẹ wàá rí wípé níwọ̀nba àgbà tá a ti ń ṣe léyìí àti ok, tí ó bá ṣe wípé àwọn òyìnbó gan ò nígbàgbọ́ nínú àwọn òòṣà wa, ẹ wo adúrú tí wọ́n kó lọ nílẹ̀ Áfíríkà, tí wọ́n kó lọ ìlú èbó, ẹ wo tó kó lọ sí mùsíọ̀mù wọn. Ẹ jẹ́ tí wọ́n bí í léèrè eléyìí.
Tí wọ́n lọ ti
Mo rántí pé ìgbà tí wọ́n gbéṣẹ́ òde kan fáwọn China wípé kí wọ́n wá bá wa ṣe òpópónà tí yóò gborí omi kọjá nílùú Èkó, àwọn China ró tówẹ́lù sídìí, wọ́n da yọ̀ọ́lẹ̀, wọ́n bu epo pupa lé, wọ́n máa ń mú obì àtorógbó, wọ́n ṣe báyìí, wọ́n dà lé. Àwọn obì kan lajú lẹ̀, àwọn kan pajúdé.
Délẹ̀.
Kí ló fi yàtọ̀ sáwọn táwọn bàbá wa ń ṣe ní àyè?
Bẹ́ẹ̀ ni tá a máa wò bóyá òbí yàn bí ó bí yàn.
Àbẹ́ẹ̀rí, wọ́n make sure báwọn ṣe léyìí kó tó wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ní tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀.
dáwọ́ lé iṣẹ́
Kí leléyìí ń túmọ̀ sí? Ara àṣà náà ni. Àwa la wá gbàgbé àti pé a ti gba ọ̀làjú láyè láti mú un tó tọ́ wa, tó tọ́ sí wa, àti gbé e tà fáwọn ará òde. Léyìí tó túmọ̀ sí wípé àwọn bàbá wa sì mọ sọ, wọ́n sọ pé ọmọ tó bá gbàgbé ilé, àpò ìyà ní í sokọ̀.
Ẹ jẹ́ wá wò báyìí, àlejò mi, ẹ ti bá wa yànnàná ẹ̀ dáadáa nítorí pé ilé ti yá, wọ́n ti ń sọ pé ilé yá. Ẹ ṣé ẹ wò wípé kó má lọ jẹ́ wípé gbogbo ìfàsẹ́yìn tá a ní tẹ́lẹ̀ yìí, àwọn tẹ́lẹ̀, kódà nígbà táwa náà kéré nílé ìjọsìn, wọ́n máa sọ pé ẹ má ṣòṣèlú o, ẹ má ṣe gbá o, ẹ má nínú ilé ìjọsìn. Ṣé kò ní ṣé kì í ṣe ìyẹn ló wá ń ṣàkóbá, ló ti ń jẹ́ kí àwọn ọmọ burúkú ló ń fún wọn láàyè sínú ṣíṣe òṣèlú tàbí sórí àléfà adarí? Tó bá jẹ́ tá a bá ní èèyàn tó mọ̀, tó ní ìpayọ̀ Ọlọ́run láti jẹ́ adarí láti ilẹ̀ ní, bóyá àbá ti má bára wa ń bì báyìí, àbí kílẹ̀ rí nílẹ̀ Yorùbá tó ti ṣàkóbá fún alẹ́ Yorùbá báyìí?
Ẹ ṣe rí ara tí mò ń sọnù wípé tá a bá ní à ṣe àfiwé tó ń bẹ nínú ìwé mímọ́, ìwé mímọ́ gan fi yé wa wípé ìbẹ̀rù Olúwa òun nípìnlẹ̀ṣẹ̀. Nígbà bá fẹ́ni tó bẹ̀rù Olúwa sórí oyè gẹ́gẹ́ bí adarí, bó lẹ ṣe lérò pẹ̀lú ó ṣe rí? Ṣùgbọ́n gbà tá a kọ̀, tá a sọ wípé àwọn ará bí o, torí pé wọ́n ti ń ṣẹ̀sìn o, Kìrìsìtẹ́nì ni o, mùsùlùmí ni o, a lè fi jóye o, láwo kìnnìkan kìnnìkan ń bọ̀ lẹ́ni tá a fi síbẹ̀ ò ṣe wá ní bàlújẹ́.
Tọ́ lóróró Yorùbá ronú o, ẹ jẹ́ máa fi yẹn ṣe lọ láàárọ̀ níyì lórí kábíyèsí ọba Ọláoyè Ṣọ̀ún ẹlẹ́ẹ̀kọkànléní ogún. Ọmọ agbé ọ̀pá àṣẹ lé bàbá lọ́wọ́ ní ọ̀la òde òní yìí. Amúròyìn wá fún yín lórí ẹ̀. Ẹ má gbàgbé o, wọ́n ti gbé ọ̀pá àṣẹ lé Asẹ́yìn tìlú Ìsẹ́yìn, wọ́n ti gbé ilé lọ́wọ́ ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Síbẹ̀ ọ̀rọ̀ sì wà nílé ẹjọ́ olórí àwọn ọba méjèèjì náà o. Bó bá ṣe ń lọ, ó jẹ́ kẹ́ ẹ tí mo kàn ní BGI TV pé ìkànnì tó fẹ́ràn ọmọlẹ̀ Yorùbá ni. A máa mú ìròyìn náà wá fún yín. Ẹ bá ń dágbére fáwọn ará àdésà.
Ǹjẹ́ gbogbo ojú tó ń wò wá lẹ́ẹ̀kan sí i, a kí yín o. Elédùà yóò mọ wà pẹ̀lú wa o. Ọdún bọ̀, ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ọdún ò bá wa láyé láyọ̀ àti lálàáfíà ara. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè ló ń dágbére fún yín pé ó dìgbà kan náà nà.
Róróró Yorùbá ronú, ẹja ronú wò lórí ọ̀rọ̀ tá a gbé wá lónìí yìí. Kódà ẹ jẹ́ káwọn olùṣọ́ àgùntàn kó máa pohùn dà díẹ̀ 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 o. Ẹ jẹ́ kí àwọn èèyàn tó tọ́ kí wọ́n wà. Yorùbá ń lọ díẹ̀ díẹ̀, Ọlọ́run ṣàánú wa o. Olúṣọlá Ṣọlá ló kọ tèmi, oyè nẹ́kan ló kọ bàbá mi, olómi ọgbọ́n nù èèyàn ń pè mí títí tá a fi pàdé láyọ̀ la fi pàdé láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.